Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa ìpa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹni ọdún bíbò ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Èyí ni ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2026, ìyẹn ni pé 22nd of April 2026. Mo máa ń sọ ní gbogbo ìgbà pé àìpé kọ́mọdé má dẹ́tẹ̀, ẹ̀jẹ̀ ó lọ dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbógbé. Tí wọ́n bá ń pè èèyàn ní sáàkì o, tàbí tí wọ́n ń pè ní Your Excellency, òun dúró lórí àpọ́nlé, ó dúró lórí iyì, ó dúró, ó wà ní ipò táyé lè máa pọ́nlé ló fà á. Ṣùgbọ́n téèyàn bá wà lórí bẹ́ẹ̀dì tàbí wà lórí ẹṣin ńlá tó wá ṣeré gélé, tó hùwà pé kóun dẹni yẹpẹrẹ, ayé àfàṣubú o. Mo fọlọ́run tó dá mi búra, ayé àfàrú ẹni bẹ́ẹ̀ ṣubú. Tọ̀hún ò ní déédéé mọ̀ pé òun dẹni yẹpẹrẹ lọ. Àwọn ayé kan á dẹ̀ wà, wọ́n á máa lùlù, máa jó lọ, mò ń wẹ̀ rẹ́. Àwọn onílù pàápàá tó máa kó bá rú ẹni bẹ́ẹ̀, máa jó lọ, mò ń wẹ̀ rẹ́, máa jó lọ, máa jó lọ, máa jó lọ, máa jó lọ, mò ń wẹ̀ rẹ́, máa jó lọ. Wọ́n ò mọ̀ pé wọ́n tì sínú náà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ tẹ̀ ń wò yìí ní ìkànnì BGI TV lórí YouTube. Tẹ́ ẹ bá ti subscribe fún channel yìí, ẹ sà ẹ tí ì ṣara wa, ẹ sì mà ẹ kì í tí ì ṣara wa, àfi tẹ́ ẹ bá tẹ̀lé tán tẹ̀ tán kọ subscribe sí yẹn. Tó bá dé orí tẹ́lẹ̀ lẹ́ tí ń wò, ẹ mú fóònù yín mà, ẹ mú fóònù yín sà, ẹ lọ wò lórí fóònù, kẹ́ tẹ subscribe fún channel yìí, BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀. Bó bá sì lórí Facebook lẹ́yìn wà, ẹ wò bí kan tó ń kọ follow sí, kẹ́ follow wa. Náà lónìí, ọba kan jẹ́ ọba Agbáragùnmí láyé àtijọ́. Ọba yìí kò mọjòyè, kò máràlú, kódà àwọn ọba tó kù ẹgbẹ́ ẹ̀ kò mọ wọn. Gbogbo wọn ní máa ṣègbéraga sí, ní máa lopò tóun sílé lórí, torí kójọba kan ó lóògùn, ó tún mọ̀yàn. Bọ́bẹ̀ ẹgbẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ àní kò gbẹnu lẹ́yìn gbẹnu sọ̀hún. Nígbà míì pàápàá tí wọ́n bá lọ ṣèpàdé lọ́balọ́ba láàfin ẹ̀, láàfin ọba Agbáragùnmí, tọ́ba kan bá sọ̀rọ̀ sọ, á ní kó gbadé lórí ẹ̀, ọba àlú o, á ní kó gbadé lórí ẹ̀, kó tì mọ́ túbú. Kò sì sí ẹni, kò ságbófinró kankan tí ó mọ̀. Oníkálukú wa ń bẹ̀rù ẹ̀. Wọ́n wá sọ lórúkọ ọba Agbáragùnmí. Bíjòyè bá sọ̀rọ̀, ó lè nìkan lọ bẹ lórí sídìí ògún kí àtúnyẹ olóyè mi. Ó wá ṣe débi wípé ní ọjọ́ kan, ọmọ kékeré kan wà nílùú tí àjà ìjì tó ti gbé lọ nígbà kan. Ẹ sì mọ̀ báwọn tí àjà bá gbé lọ, wọ́n máa ń da lágbára padà ní tán bá máa dé. Ṣùgbọ́n bá yóò mọ̀ wípé ọmọ kékeré yìí ti ní agbára tó pọ̀. Ṣé ìjì ti fàsìkò kan gbé lọ rí kó tó di kó padà dé? Ọmọ kékeré wá fẹ́ yàwó, ó ń fẹ́ arábìnrin kan sọ́nà. Arábìnrin ìlẹ́wà tí ọba Agbáragùnmí ní kí wọ́n lọ gbé ọmọdékùnrin wá àti àfẹ́sọ́nà rẹ̀. Lójú ọmọdékùnrin lọ́ba Agbáragùnmí ti sọ pé kíyàwó ẹ̀ wọlé, kí àfẹ́sọ́nà ọmọdékùnrin ó ní kó wọlé síyẹ̀wò àtọba àtọmọdébìnrin tí wọ́n fẹ́ fẹ́ ọmọkùnrin alágbára yìí. Ọba wa tó ṣe gegere lórí gegere, ó ní kọ́mọ yẹn máa wá fẹ́ òun lára.
Tóun bá ti ń lájọṣepọ̀ pẹ̀lú ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Ọmọ yẹn ń wo ọba, ó mirí. Bẹ́ẹ̀ làwọn onílù ọba náà ń lùlù fún, máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀, máa jó lọ, ìwọ nìkan lálágbára. Orí ẹ̀ náà wú. Ó kí arábìnrin mọ́lẹ̀, ó mú wọlé. Ọmọ kékeré ìfọwọ́ kan ọba Agbára gùn mí lẹ́yìn, lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá di àdó. Ibẹ̀ láyé ọba Agbára gùn mí parí sí. Ọmọdé yìí sọ di àdó, wà mú jáde lójú gbogbo ìlú pé ọba Agbára gùn mí lòun mú dání yìí ó. Gbogbo ayé bá pariwo. Kíá, àwọn onílù tó lùlù máa jó lọ mú wẹ̀ yẹn, wọ́n ti bọ́ sẹ́yìn ọmọdékùnrin, wọ́n tuntun yí lù padà. Ìwọ la lágbára, ìwọ ló lè ṣe bẹ́ẹ̀, ìwọ la lágbára, ìwọ ló lè ṣe bẹ́ẹ̀. Àwọn sì ni wọ́n lùlù máa jó lọ mú wẹ̀ yẹn lánàá fọba Agbára gùn mí. Ní Yorùbá ṣe sọ pé bó bá kọ wájú sí ẹ kó o ta, tó bá kọ̀yìn sí ẹ kó o ta, tó bá kù wọ nìkan kó o tún èrò ara ẹ pa. Aráàlú lè máa tìyàn lóòótọ́ pé èèyàn wà nípò agbára. Nǹkan mẹ́ta ni ó máa gùn tó bá wà nípò agbára: owó, agbára tó wà nípò ẹ̀, àtàwọn aráàlú tàbáwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn alájọ, àwọn alájẹtẹnubọlẹ̀ tó súnmọ́ wọn ní bá sòdodo ọ̀rọ̀, torí wọ́n mọ̀ para ẹ̀ kò tọ̀ ọ̀rọ̀, tàbí wọ́n fẹ́ kó ṣubú. Wọ́n wá máa tàn wọ́n máa encourage ẹ̀ pé tó ń ṣe ìlú dáa jù, má dẹnikẹ́ni ló wọ́ ló wà, ìwọ ló wà lórí ọ̀rọ̀ títí títọ̀ òun fi ṣubú. Ọmọdékùnrin mú àdó sáàrin ìlú. Kí ni ká ṣe fún gbogbo èèyàn? Fẹnu kò pé ẹ tẹ̀ fọ́. Ọba Agbára gùn mí sọ̀rọ̀, ó pariwo, ẹjọ́ ẹ dáríjì mí. Rárá o. Arábìnrin kan ló fìbínú jáde, ó tẹ àdó yìí fọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Báyé ọba Agbára gùn mí bó ṣe fọ́ ráúráú nìyẹn. Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé, ìwà ọba Agbára gùn mí ni Aláàfin wù lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá ní ká sòdodo ọ̀rọ̀ fúnra wa. Ọmọdé òjò Aláàfin lójú. Aláàfin ò ready láti gbọ́n, ṣetán láti bọ̀wọ̀ fágbà. Wọ́n lẹ́nu àgbárùn. Kódà ẹni tí wọ́n bá lórí àpèrè tán jẹ jẹ́ ọba, Aláàfin fẹ́ jọba lé lórí. Ó ń fi rẹ̀, ó ń pè rẹ̀ lórí ọba káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Aláàfin sọra rẹ̀ di ọba Agbára gùn mí. Ṣùgbọ́n káláàfin má gbàgbé o wípé bí ògùn bá jẹ lọ, ọgbọ̀n máa ń jẹ bọ̀. Bí gbogbo ilẹ̀ Yorùbá bá ń ké ká sọ pé àfẹ́ nǹkan yìí, táláàfin ṣáà ní nǹkan yẹn lòún fẹ́ kówó lé, ẹ fílẹ̀, ẹjọ́ ṣe tóun, ẹjọ́ lòpọ̀ agbára tó wà. Ṣó ti gbàgbé pé èèyàn kan ló gbé agbára fóun tóun fi ń dọba? Yorùbá bọ̀, wọ́n ní èèyàn ló ń bẹ lẹ́yìn ọba tá a fi ń pè ní àléèbá. Bẹ́ẹ̀ bá léèyàn kan kábíyèsí, ìtumọ̀ ẹ̀ ni pé kábíyèsí o, Ọlọ́run nìkan ni ó béèrè. Yorùbá máa pòwe bẹ́ẹ̀, wọ́n á ní kábíyèsí, Allah ni ó béèrè. Béèyàn kan bá lóhùn ọba tó bá lórí ohun gbogbo, kó rántí páwọn kan wà tí wọ́n ti jọba lánàá, àwọn kan ti jókòó sórí àpèrè yẹn rí. Ohun tí mo bá wá lónìí, iṣẹ́ tí gbogbo àwọn lọ́balọ́ba rán mi ni mo fẹ́ jẹ́. Ó yà mí lẹ́nu fídíò tá a ṣe lánàá, oríṣiríṣi ìpè àti comment tí mo rí. Mi ò tiẹ̀ mọ̀ pé àwọn èèyàn ti kanrú sínú tó tó bẹ́ẹ̀. Mo lẹ́lẹ́rìí o, ohun tí mo fẹ́ sọ yìí, mo lẹ́lẹ́rìí, torí bó ṣe ṣẹlẹ̀ sí mi ló ṣe ṣẹlẹ̀ sẹ́nìkan tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nù wa náà. Ọba kan pè mí lánàá. Gbogbo àwọn èèyàn máa ń pè mí normal, àmọ́ ọba yẹn mi ò gbọ́rọ̀ lẹ́nu wọn rí àti ẹ̀jọ́ ṣe rí. Kódà mi bọ̀bọ̀ ṣe ọ̀dọ́ nọ́mbà mi máa ń sọ wà lórí social media. Calls tí mo gbà lórí fídíò àná, tí n bá mú kéré àwọn 400 sí 500 calls. Kódà Nígbà tí máa fi jí láàárọ̀ yìí, Ọlọ́run, mo mọ̀ọ́mọ̀ mọ̀ọ́mọ̀ fi fóònù mi sí DN, do not disturb, DNS bí DND rẹ̀ náà ń pè ní. Nígbà tí ilẹ̀ máa mọ́ láàárọ̀ yìí, mo ti bá like 50 to 60 missed calls, ìlú òyìnbó, lóyìnbó, lóyìnbó, pàápàá jùlọ Amẹ́ríkà. Ṣáàbù kúkú mọ time ọmọ pàtí wà lóru. Definitely, tí mi bá fi fóònù yẹn sí do not disturb, àfìsí kan má pè mí tí ilẹ̀ ìmọ̀. Nínú àwọn missed call tí mo rí yìí, àṣetọba kan wà ń bẹ̀. Èmi kàn dẹ̀ pé àwọn numbers yẹn random kan choose kan sápòkè, èyí tí mo ti rí rí dáadáa, mi kí ẹ̀ ń pa wọn bọ̀. Àwọn tí mi ò rí rí, mo kàn pé díẹ̀díẹ̀. Nínú tí mo pò jẹ́ tọba ẹ̀ lọ́wọ́ ta ni yóò wọ́n dẹ̀ dárúkọ ara wọn. Ah, kábíyèsí o, ẹ̀rọ asa o, mo wúlẹ̀ fòrí adé o. Wọ́n ní àwọn lọ́balọ́ba ló rán àwọn iṣẹ́ yìí o. Wọ́n ní bàbá gbàgede bonísà. Wọ́n ní ọba kọ́ba kan nú àwọn kò rán Gani Adams ṣẹ́ o. Wọ́n ní gbogbo àwọn pátá làwọn acknowledge Gani Adams aṣọ lórí ogun bíkíbi. Wọ́n tí Gani Adams bá dìde lẹ́nìí, ó dìde fọ́yọ́ nìkan, kò sí fúnlẹ̀ Yorùbá o. Jẹbẹtẹ gbọmọ lé mi lọ́wọ́, mi lè fèsì. Bí mo ṣe ń wò láàárọ̀ yìí ni mo sọ yìí, bí mo ṣe ń wò lórí fóònù rí, kò jẹ́ kí bàbá sọ tẹnu wọn tán. Ẹ̀rí countenance tí bàbá yẹn fi sọ̀rọ̀ pé tìbínú tìbínú ló fi sọ̀rọ̀. Bàbá ní Ìgbòho nìkan làwọn acknowledge ní ìpàdé lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Bàbá yẹn wá refer mi sí time kan táwọn ṣe meeting kan nìbàdàn. Èmi ò tẹ̀ rántí mọ́ pé Ìbàdàn náà ti ṣe meeting yẹn. Wọ́n ní ṣé mo rántí báwọn ṣe meeting yẹn láìpẹ́ yìí bíi ọdún 3 sẹ́yìn? Mo ní bẹ́ẹ̀ náà, láláàfin Ọọ̀ni ló organize meeting yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní bàbá Aláàfin ti kú time yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣé mo rántí tó fa meeting yẹn? Mo ní mi ò rántí o. Wọ́n ní àwọn ọba méjì kan ni wọ́n pa nígbà tí wọ́n ti meeting bọ̀ ní Kogi. Mo ní mo rántí, òdodo ni. Wọ́n lélẹ́yìí ló fà á tí Ọọ̀ni fi wò pé lẹ́sẹ̀kẹsẹ̀ ó yẹ ká yá bẹ̀rẹ̀ mobilization àwọn ọba, ká ṣe meeting. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣé mo ráwọn táwọn wà lórí ìjókòó jọ yẹn? Mo ní mo rí yín sà. Wọ́n ní jẹ́ mo rí Gani bẹ́ẹ̀ náà? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní despite the fact pé Gani Adams wà láàrin àwọn ń bẹ̀, wọ́n ní ta làwọn fi fóònù pè? Mo ní Ìgbòho ni lórí screen. Wọ́n níbẹ̀ ló yẹ kó ti yé mi pé the only person tó dólórógún, olórógun ni bàbá yẹn pè. Mo ṣe wá ronú nísìnyí pé olórí ogun ni Yorùbá ń pè ní olórógun. Wọ́n ní ẹnìkan táwọn acknowledge tó jólórógun nílẹ̀ Yorùbá, òun náà ní Sunday Ìgbòho. Ló fi jẹ́ pé Ìgbòho làwọn pè níjọ́ yẹn pé Ádámù Musa ní Gani Adams bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n nítorí pé àwọn acknowledge àṣọ olórógun ni. Ah, mo ní confam. Èmi náà wá ronú pé òdodo ni. Wọ́n ní sọ tí Ìgbòho bá délé ní tó gbèrú ẹṣin dé, wọ́n ló lọ́wọ́, kì í ṣe pé gọ́ọ̀mẹ̀ntì, kì í ṣe federal government nìkan ló fún lágbára o. Wọ́n ní ó lọ́wọ́ gbogbo àwọn táwọn ìjọba ilẹ̀ Yorùbá, wọ́n ló lọ́wọ́ àwọn nínú. Wọ́n ní tẹ́lómi bá wá dìde lẹ́yìn tó ní òun tó kógun kan dé, wọ́n ní irọ́ tó tóbi ni o, kì í ṣe ilẹ̀ Yorùbá. Àti bàbá sọ̀rọ̀ tán, wọ́n ní kí n bá wọn jíṣẹ́ ìfún gbogbo ayé. Ó wá dùn mí, ó dùn mí gan, torí ìbánilójijì wípé ọba ló ni mò ń bá sọ̀rọ̀ kò jẹ́ kí brain mi sọ pé kò bá dẹ̀ record message yìí o, torí important message bẹ́ẹ̀ mo máa ń record ẹ̀. Bàbá yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n wá parí ọ̀rọ̀ tán. Kódà ṣe làyà mi ṣe kí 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 láàárọ̀ torí ọba tó pè mí. Wọ́n wá sọ̀rọ̀ yẹn tán, mo pa fóònù, mo ṣe brain mi ṣe wá sọ pé ah, mo bá dẹ̀ record, torí pé tó bá fẹnu lásán sọ, ó lè má níyì. Káwá ní mi rí ẹlẹ́rìí ni mo fọlọ́ búra mi ní ṣe fídíò yìí láàárọ̀.
Mi ní jíṣẹ́ yẹn torí pé ọ̀pọ̀lọpọ̀ ò ní gbà mí gbọ́, àmọ́ inú mi dùn pé mi nìkan kọ́ lọ́ba yẹn pè. Àṣé wọ́n pe bàbá Èkìtì náà. Àṣé bàbá yẹn ṣe gbé mi ṣe pọba, miss call wọn lèmi rí tí mo fi pè wọ́n. Àṣé wọ́n ti pe bàbá Èkìtì náà lánàá tán ti jọ sọ̀rọ̀. Mo wá rí fídíò yẹn lórí channel bàbá Èkìtì. Ah, inú mi wá dùn. Kódà nígbà tí wọ́n ń pè lánàá yẹn, ìpàdé lọ́balọ́ba ni wọ́n wà, ìpàdé àwọn lọ́balọ́ba ni wọ́n wà. Ká ní mo gbé lánàá ni, wọn ò bá bá mi sọ̀rọ̀ bọ́n ṣe bá bàbá Èkìtì sọ̀rọ̀, lèmi náà bá gbóhùn wọn láàrin àwọn lọ́balọ́ba tó kù. Tí mo ṣe sọ nìyẹn pé a kì í pé kọ́mọdé má dẹ́tẹ̀, ẹjọ́ dẹ́tẹ̀ tó bá lè dànù gbogbo. Ṣé lè fi hàn wá pé kódà láì tí ì sọ ẹ rí pé látijọ́ tí èmi ju ọ̀rọ̀ ojú mi tó ti ń ṣẹlẹ̀ tí Aláàfin ti ń bá Ọọ̀ni ṣe, torí pé kì í ṣe láàrin Aláàfin àtọ̀ọ̀ni, Ọọ̀ni ò sọ kó báyìí rí, Ọọ̀ni ò dẹ̀ gbé sójú pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn. Tó bá dókèṣàn, Ọọ̀ni á tún sọ yàyà, wọn á tún kí Aláàfin bẹ́ẹ̀ pé kò sí nǹkan kan láàrin àwọn. Tó ń pè ní maturity nìyẹn. Lájọ tọ́rọ̀ yẹn ti wá ń ṣẹlẹ̀, ẹ rí pé Ọọ̀ni ò sọ anything, Ọọ̀ni ò dẹ̀ react. Àwọn ọba tó kù ni wọ́n react on behalf of Ọọ̀ni. Ẹ̀gbọ́n, ta ló yẹ lólórí? Ta ló ní good characters of good leadership? Ta lẹni tá a lè sọ pé òdodo ìwọ lórí tọ́ sí? Àwa náà ti mọ̀. Wá iṣẹ́ tó rán mi ni mo jẹ́ yẹn. Mo sì máa play bàbá Èkìtì náà tí gbogbo a máa gbọ́. Ó lè jẹ́ voice torí pé fídíò tí ò bá tí ì pẹ́, tá a bá play ẹ̀, YouTube máa mú wọ́n lè fún wa copyright, but at least máa ní kán lo voice tẹ́ ẹ máa gbọ́ pé bàbá Èkìtì ló sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ máa gbọ́. Ẹni bá dẹ̀ fẹ́ wo fídíò yẹn full ti bàbá Èkìtì yẹn, kó lọ sí channel bàbá Èkìtì, ẹ máa rí bẹ́ẹ̀. Latest video bàbá Èkìtì ni. Àṣà àdìgbà tèmi sọ̀rọ̀, àárọ̀ la ṣe wá o, bí 9 a.m. ni mo ń ṣe fídíò yìí lọ́wọ́lọ́wọ́. Àṣàdàárọ̀ yìí òun ni latest video. Ilẹ̀ títí kílẹ̀ tó ṣú lẹ́nu, bàbá Èkìtì lè ṣe fídíò mi o, bẹ̀tà àná ni wọ́n ṣe fídíò yẹn, ó dẹ̀ ṣe ní latest. Ibi tẹ́mi ti ń rò pé báwo mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí láì ṣe pé mo record, ṣáwọn èèyàn máa gbà mí gbọ́? Mo ṣe rí fídíò bàbá Èkìtì tó lọ́ba yẹn pé òun náà ló náà ó tiẹ̀ dá, mo ti lẹ́lẹ́rìí. Definitely àwa Yorùbá, it means pé nígbà kan tá a cooperate, it means pé nísìn orí wa ti ń pé gan. Yorùbá ti ń fohùn ṣọ̀kan díẹ̀díẹ̀ sí àárín àwọn lọ́balọ́ba wa dẹ̀ náà ìfohùn ṣọ̀kan yẹn ti ń wá tẹ́lẹ̀. With what I heard, pẹ̀lú nǹkan tí mò ń gbọ́ lẹ́nu àwọn báyìí àti ń tá a ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, èmi ò tiẹ̀ rántí mọ́. Ọba yẹn ló rí fáàmì sí i níjọ́ táwọn ṣe meeting yẹn. Màá ní kán bá wa wá fídíò yẹn, a máa play fídíò yẹn padà káwa náà wò. Gani wà lórí ìjókòó, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ ó wà lórí ìjókòó báyìí ìjọ yẹn tó fi ń pe Sunday Igboho. Ìgbà yẹn Igboho tí free láti wọ Nàìjíríà wá. Táwọn ọba yẹn ti ń pè pé ṣàánú wa Ìgbòho, Ọọ̀ni ló wá kọ program yẹn. So whatever tó bá wù ká láàfin ṣe lórí security ilẹ̀ Yorùbá, anything tó bá wù kó ṣe sápò ara ẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá pátá, Sunday Igboho nìkan ni wọ́n acknowledge. Gbogbo ọ̀dẹ̀ ti sọ pé Aláàfin ò lá. In fact, that plate number alone, àwọn ọba yẹn ti deny ẹ̀. Kì í ṣe paramount ruler lórí àwọn o, wọ́n ti deny ẹ̀ bẹ́ẹ̀ pé kì í ṣe lórí tàwọn, kì í ṣe paramount ruler lórí gbogbo Ọ̀yọ́, kì í ṣe àwọn tó kù. Paramount ruler ní lórí Rashidi Olúwo àtàwọn míì tó bá tún support Aláàfin, but gbogbo ọba ilẹ̀ Yorùbá tó kù, 90% of them, plate number yẹn, dey against it. Then calling for Gani Adams pé kó wá lead ọmọ ogun nísìn, wọ́n ní totally null and void, null and void, Double L, null and void, dead on arrival. Ìgbòho nìkan oní gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá náà recognize, and I'm too sure gbogbo ọmọ Yorùbá dáadáa náà tó wà nílé lóko lẹ́yìn odi, Ìgbòho nìkan náà recognize. Tá a bá ẹ mo comment tó ti wà lórí fídíò tí mo ṣe lánàá láti fẹ́ wọ 1,000, mi ìrísí ń gbé èèyàn kan báyìí tó sọ pé àwọn recognize Gani Adams. Ìgbòho ni gbogbo wọn support pé no, irú ẹkùn yẹn nìkan ní o ní security outfit ilẹ̀ Yorùbá. And aside from that, aṣẹ́wó lálàáfin ní láti pààyàn kan láṣẹ kó gbé security jáde ní Nàìjíríà láì lọ́wọ́ ìjọba nú? Bí ó bá ti lọ́wọ́ federal government nú, béèyàn kan bá dá security kan lẹ̀, ìtọ́ bàbá ìdálẹ̀ ní Ìbàdàn, I'm too sure ó ti lọ́wọ́ DSS nú, ó ti lọ́wọ́ civil defence nú, torí àwọn tó wà ní charge security nìyẹn. Ó dẹ̀ ti lọ́wọ́ Inspector General of Police nú. Táwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yóò bá ti mọ̀ nípa ẹni security tẹ́dá kan bá dálẹ̀, wọ́n á gbé fún treasonable felony. Nǹkan tó ṣẹlẹ̀ sí Bódèjò nígbà tí Tinubu kọ́kọ́ wọlé nìyẹn, and that was sign fún àwọn Fúlàní wípé Tinubu yóò support wa. Nǹkan àkọ́kọ́ tí Tinubu kọ́ ṣe nìyẹn gbàrà tó fi rí i pé máyì tàn wá gbàjọba ni o, eléyìí ò lè support wa o, torí pé bẹ́lẹ̀ ẹ̀ Bódèjò rò pé bóyá báwọn ṣe ń ṣe láyé Buhari náà làwọn máa máa ṣe lọ. Ó lọ dá àwọn agbénipa lè ló ń dá security ilẹ̀. Tinubu gbọ́, Tinubu ní kán lọ gbé e láì sọ fún àwọn agbófinró kankan, ó kàn dálẹ̀ lọ́wọ́ rẹ̀. So ìyẹn ti jẹ́ kí àwọn Fúlàní fura lákọ̀ọ́kọ́ pé Tinubu yìí, ẹ fura sí o. Ibẹ̀ ni jókà àkọ́kọ́ tó kọ́ yọ fún wọn. So téèyàn kan bá tún wá sọ pé òun fẹ́ dá security lẹ̀ lọ́wọ́ tòun nísìn, ọ̀dọ́ gbogbo ayé ló mọ OPC. Gani Adams dẹ̀ jáde ńgbà kan pé 5 million, 5 million ọmọ ogun lòun ní, but 5 million ọmọ ogun yẹn, wọn ò wúlò fún wa until tí Ìgbòho bẹ̀rẹ̀ ẹṣẹ́ tiẹ̀ ní ìsìn. Nígbà tí Ìgbòho ṣe flege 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 ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá gbà yẹn, tó ń gbèjà wa, inú bí Gani Adams. Everybody saw him, àrí countenance ẹ̀ gbà yẹn. A dẹ̀ ń pariwo fún Ìgbòho gbà náà pé ẹ̀ bàbá mi, bàbá mi Gani Adams, Gani Adams lè bí ẹni ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Gani Adams ò nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo èèyàn ní Ìgbòho fi mú tán. Wọ́n set up fún Ìgbòho. Ok, Ìgbòho gone out of the picture, Yorùbá padà sí di ìyà, wọ́n bẹ̀rẹ̀ sí ní jí Yorùbá gbé padà nílẹ̀ Yorùbá. Gani Adams never came out for once. Kódà wọ́n graduate lórí pé wọ́n ń wo ààfin lọ pa ọba. Wọ́n graduate lórí pé wọ́n ń wo ààfin lọ pa ọba. Ohun tó fà ń gbà yẹn nìyẹn tí Ọọ̀ni fi mobilize àwọn ọba, tó fi mobilize wọn sí meeting yẹn, and wọ́n acknowledge Gani Adams as ológun. Òun náà wà lórí ìjókòó, ó wú kalẹ̀ jọ yẹn báyìí, ó wú kalẹ̀ jọ yẹn. Bẹ́ẹ̀ bá wo fídíò yẹn, rí kó wú kalẹ̀ báyìí lójú ẹ̀ ń bẹ̀, lójú ẹ̀ ń bẹ̀ ni wọ́n ṣe. Kódà Ìgbòho wá sí Nàìjíríà bàbá wọn ṣe meeting yẹn, they were calling him on screen. Lórí screen Ìgbòho ti ń bá wọn sọ̀rọ̀. Gani Adams dẹ̀ fi tí ara ẹ̀ gbọ́ wípé àwọn lọ́balọ́ba wọ́n bẹ Ìgbòho kó wá gbà wọ́n lẹ̀, and you call yourself Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọlọ́run tó wá ṣe, Ìgbòho dé tán, wọ́n bẹ̀bẹ̀, ó wọlé. Ọmọkùnrin yóò tún rest. Ohun tó tún jìjà dùn ni pé báwo ni security ṣe fẹ́ dé Nàìjíríà against all odds. Àwọn èèyàn oríṣiríṣi oríṣiríṣi orúkọ náà sọ, kò tí ẹ̀ wó bẹ̀ ọtí tọ́nà fún lẹ́kùdà tó retí. Èkúdà yẹn wá dé, ẹ̀yin wá dìde lọ́yọ̀ọ́, ẹ̀ wá ní pé Ìgbòho yẹn o, ẹ recognize, torí pé nǹkan sọ indirectly, tẹ́mi kàkún pọ́n sọ indirectly ni pé they don't recognize all activities of Ìgbòho and his team members. Ẹni tó fẹ́ recognize ni Gani Adams, and that is why tó fi ń pè. Fortunately now, Gbogbo lọ́balọ́ba ti ṣe disclaimer that they are not with whatever tó bá wùn kí Aláàfin ṣe. Is on his own. Ọ̀yọ́ ló wà, Ọlọ́run tiẹ̀ ṣe wọn, Ọ̀yọ́ náà ló kú wà lóòótọ́. Ọ̀yọ́ ló wà, Ọ̀yọ́ own. Ìtumọ̀ Ọ̀yọ́ nìyẹn, on your own. Ó dá wà ní o, àwọn òsì lẹ́yìn ẹ̀. Now the obas have started. Ẹ lè mo jẹ́rìí Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni ò ní sọ̀rọ̀, Ọ̀ọ̀ni ò ní sọ̀rọ̀. Àwọn lọ́balọ́ba tó kù náà ni ó máa sọ̀rọ̀ pé nílùú tiwa o, Ìgbòho ní kẹ́ ẹ sọ fún kó wá o. Àwọn ò retí Ganiu, àbá Ganiu ṣe o. Ìgbòho ní kẹ́ ẹ sọ fún kó máa káwọn ọmọ ogun ẹ̀ bọ́ọ̀lù wa o. Àwọn ọba wọ́n ti ń jáde sí láti sọ bẹ́ẹ̀. Ọ̀yọ́ nìkan ni náà ti nídìí Gani o. Lọ́dọ̀ tiwa wà nídìí Ìgbòho. Ẹ sọ fún Ìgbòho páwọn ọmọ ogun ẹ̀, wọn àtàwọn ọmọ ogun ẹ̀, ìlú tiwa ni kọ́ máa bọ́ọ̀lù wa o, àwọn òun so ọba, gbogbo ọba sì ti ń ṣe disclaimer, wọ́n ti ń deny because of possible, most especially àwọn suburb towns tí wọ́n so mọ́ Ọ̀yọ́. If they don't do that disclaimer now, Ìgbòho might avoid them lẹ́yìn ìlú ẹ̀ nìkan tó jẹ́ Ìgbòho fúnra rẹ̀. Wọ́n lè mọ̀ pé àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tó wà ńbẹ̀, wọn lè ever sọ pé kí Ìgbòho má wà, wọn lè láwọn tẹ̀lé Aláàfin. Àwọn ọba yẹn ti ń jáde sìn, wọ́n ti ń sọ pé Ìgbòho làwọn láti ilẹ̀ tẹ́lẹ̀ náà, láti ilẹ̀ tẹ́lẹ̀. Àwa náà rí fídíò yẹn láti ilẹ̀ tẹ́lẹ̀ kí Ìgbòho tiẹ̀ tó dẹni òmìnira rárá, làwọn náà ti rí i pé Ìgbòho ní gbogbo àwọn ọba yẹn acknowledge, even at the presence of Gani Adams. Àwọn nǹkan táwọn ọba yẹn dẹ̀ ṣe náà nìyẹn tó fi di pé Gani di ọ̀tá Ìgbòho. Ó ti kọ́ ṣe pamọ́, nígbà tó yẹ kúkú ṣe síta gan-an, ó kúkú ṣe síta débi fáwọn ọmọlẹ́yìn ẹ̀gbọ́n wá attack Ìgbòho. Àwọn náà kọ́ sọ fún wa pé fẹnu pé mo akọ́ gbọ́ táwọn kan pé Ìgbòho ní fẹnuwú gate. Ẹnu ọmọ Gani Adams mo ti gbọ́ fẹnuwú gate ní, fẹnu jáwáyà ní, ó dánnu lásán ni, ó ń ṣe kinní kan ní. Fídíò yẹn lẹ̀ wò yẹn. Ẹ tó bá rántí ibi tí wọ́n ti ṣe ìjọ tó ń ṣe meeting yìí, Gani Adams was on seat níjọ́ yẹn. Gani Adams was there, ó wà lórí ìjókòó jọ yẹn tí Aláàfin ti lead, tán ti ń pè Ìgbòho tán lórí screen, tán ti ń bá sọ̀rọ̀ báyìí, wọ́n náà wọ́n lórí screen. Ìgbòho, gbà wá o, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dàrú lójú ẹ o. Why Gani Adams was on seat. Ṣọwọ́n báyẹn ti ń rí fásì fídíò yìí sí pé ṣé Ìgbòho mọ̀ pé láti ilẹ̀ tí ẹ̀ làwọn ṣe o, tí ẹ̀ làwọn ṣe o. Bí tí tán ṣe ó dà pé Ifẹ̀ bí ó bá ń ṣe fẹ́ àjẹbàdàn ìtẹ̀ bọ́ bá yẹn ṣe pé mọ́, ó dà pé Ifẹ̀ àbàdàn ló láwọn ti ṣe meeting ẹ̀. So ìkẹyìn tó bá wù kán nígbà tán ṣàṣe meeting ìṣá, ibi tí wọ́n ti ṣe ń tán torí ẹ̀ ṣe ni pé kí wọ́n lè mọ̀ wípé Ìgbòho, ìwọ làwọn acknowledge. So kókó onúwèé ìròyìn tèmi ni pé gbogbo àwọn baálẹ̀ Yorùbá, wọ́n ti ń disclaim, wọ́n ti ń yà, wọ́n ti ń sọ pé ìtàláàfin sọ yẹn na for in pocket. Aláàfin sọ̀rọ̀ tó wà nù tàwọn o, ní tàwọn tàwọn o, Ìgbòho làwọn tẹ̀lé. Ní tàwọn tàwọn o, Ìrú Ẹkùn làwọn acknowledge. Kò pé méjì o. Gani ìbá dìde lọ́la kó lóun kọ́ ọmọ ogun 10 million dé, kò sí tó kàn wọ́n o. Kó dúró nífẹ̀ẹ́ ẹ, kó dúró lọ́yọ̀ọ́. Ní tàwọn tàwọn, Ìrú Ẹkùn tí Ìgbòho lead òun làwọn support. Láti lè rán wa létí, and then mark you, bóyá Ìgbòho lè wo fídíò yìí, màá send link sí náà, kóun náà fi lè mọ̀ pé tóun ṣe yẹn, gbogbo lọ́balọ́ba lẹ Yorùbá dúró tòun. Kódà má jẹ́ kí nǹkan tálàfin sọ yẹn kó discourage òun. I will remind him with the video tí wọ́n ṣe ń jọ́ kìíní àná tí wọ́n pè dá sọ́rọ̀. I will remind him with that video. Màá tún ní kán play ẹ̀ padà kí Ìgbòho rí i, kó tó fi lè mọ̀ pé lódodo làwọn bàbá ìdúró tì ní. Ṣùgbọ́n kó máa wá bojú wẹ̀yìn, Kó wà extraordinary careful this time around. Mo tó ń tún sọ, ìgò kan kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Àwa náà ti rójú ilẹ̀ àti lẹ́nu ọkọ́, àti ríbi tí iná ti ń jó nílẹ̀ Yorùbá, àti ráwọn tí wọ́n ń fogun ẹ̀yìn jà wá nílẹ̀ Yorùbá. Ọlọ́run tó ní jẹ́ ká ríru aburú tó ti lọ mọ́. Àwọn kan bí nígbà tí wọn ò mọ kí ni Ìgbòho ń ṣe. Ṣé gbà tí Ìgbòho ti wá dolóṣèlú sí, ṣé gbogbo àwọn tó wá kú yẹn, gbogbo wọn ti wá kú gbé? Ẹ̀yin náà ti rí dáhùn fúnra ara yín sìn. I often told people that Ìgbòho sọ fún yín pé òun dalẹ̀ Yorùbá o. Ìgbòho sọ fún yín pé òun ò sí lẹ́yìn ọmọ Yorùbá mọ́, òun ti dolóṣèlú o. Ẹ rí poster Ìgbòho níta o. Ẹ dẹ̀ rí ibi tí Ìgbòho ti dìde tó ti ń tẹ̀lé Tinubu kiri ibi tó ti ń ṣe campaign, kẹwàá rí kó dúró kó gbé mic, ẹ bàbá wa ẹ ìfún. Tó bá tiẹ̀ ṣe bẹ́ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀, ẹni bá ṣe ni lóore, ọpẹ́ là ń dú. Then ṣe ráwa Yorùbá, this time around we just need to be very, very, very careful. Mo dúpẹ́ fọlọ́run pé 90% àwọn tó ní hatred sí Ìgbòho torí pọ́n rí lẹ́yìn Tinubu, 90% wọ́n ti ń padà, torí tó ń ṣe ti yé wọn sìn. Wọ́n ti fojú ara wọn rí pé, ah, bàbá gbàgede ò parọ́. Ohun tó jẹ́ kẹ́mi dúró tán lẹ́yìn Ìgbòho ńgbà tí gbogbo ẹ̀ táwọn èèyàn pariwo lé lórí ni pé I heard it from his mouth. Mo fi tí mi gbọ́, kì í ṣe pọ́n orí fóònù kan, wọ́n nà wọ́n tajọ jókòó. Bàbá gbàgede, mo ń ṣe báyìí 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 báyìí, yóò sì ya gbogbo Yorùbá lẹ́nu gbà tá a bá bẹ̀rẹ̀. Ni mo ṣe ń sọ fáwọn èèyàn báyìí pé ẹ ṣe sùúrù fún máa yóò mọ nǹkan tó ń ṣe. Gbogbo allegiance tó sún àṣẹ, ẹ wo ibi tó já sí fún wa lẹ̀ Yorùbá. Ṣẹ̀bí nípa àwọn Plateau, àwọn náà ti yan ọmọ kí wọ́n kan náà sí again. Tẹ́ẹ̀bà tí ìrìkà ó ti bẹ̀rẹ̀ ń gbàgbé orúkọ boy náà. Àwọn náà tó ti yan ẹnìkan ní Plateau State, Jos, ní Plateau generally, tóun náà ti ń súnmọ́ Tinubu, tóun náà fẹ́ gba irú àṣẹ bẹ́ẹ̀. Àwọn náà fẹ́ dá security state wọn sílẹ̀ tó fẹ́ máa ṣọ́ ìran Plateau State. Nígbò bá yá, oníkálukú á lọ take irú measures tí Ìgbòho ṣe yẹn. Ara àwọn tó dúró tán nílẹ̀ Yíbò náà, táwọn náà máa jáde, tó máa lọ gba power of attorney. Tí Fúlàní bá ti lè rí pé Yorùbá ti ní security tiwọn tó dẹ̀ wà loyal sí wọn, àwọn kódà àwọn Haúsá fúnra wọn, àwọn Haúsá, torí Fúlàní já Haúsá náà gbé, táwọn yẹn náà ti ṣe tán fúnra wọn, táwọn South East, South South náà ti ṣe tán fúnra wọn, Nàìjíríà army díẹ̀ àtàwọn Nàìjíríà military generally díẹ̀ ló kù tó máa ṣe nínú ọ̀rọ̀ Nàìjíríà. Then àwọn tó wọ́n ti fi proliferize àwọn military wa yẹn, they will be powerless. Ṣé Ìgbòho ló fẹ́ gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá? Sọ́dọ̀ Ìgbòho náà máa dé sí pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹkùn náà máa fẹ́ bribe wọn. Gbogbo àwọn tó ń display hundred of millions tó ń gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà, tó ń display ẹ̀ tínú wọn ń dùn yẹn, ó fẹ́ yáná tó máa já sẹ́kún fún wọn láìpẹ́ yìí. Ó fẹ́ yá tó máa já sẹ́kún fún wọn láìpẹ́ yìí, because mo mọ̀ pé inú mi tiẹ̀ kọ́kọ́ dùn náà pé state authority wọ́n recognize Ìrù Ẹkùn. Ìdùnnú kan tó kọ́ bá mi nìyẹn. Ṣe rí àwọn tí wọ́n ṣe alátìlẹyìn fún Ìgbòho, pàápàá jùlọ bàbá wa Kábíyèsí Ọba Adéwọ̀lú Ládọjà, bàbá, ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ ní sunkún lórí ọmọ o. Ìfẹ́ tẹ́ ní sáwà Yorùbá, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi, mọ bínú mi ṣe dùn sí bàbá yẹn tó. Gbogbo tó yẹ kí Ìgbòho gbà ní authority ló gbà lórí Ìrù Ẹkùn. Ṣòṣò kò sí bẹ̀rù DSS, kò sí bẹ̀rù pé àwọn ọlọ́pàá wá gbé, kò sí bẹ̀rù pé wọ́n ti stop láti má wọ̀lú kan, kò sí bẹ̀rù yẹn bẹ́ẹ̀. Governor tó bá dẹ̀ dé tán dé state ẹ̀ tó lóun ò cooperate pẹ̀lú wọn, wọ́n á ti mọ̀ pé governor eléyìí o, wọ́n jọ ṣe pẹ̀lú Fúlàní ni. Gbogbo ayé á ti mọ̀ nílẹ̀ Yorùbá yìí o. Governor tí Ìgbòho bá dé state ẹ̀ Irú ẹkùn dé o, lẹ́tà ní lọ́dọ̀ federal government. A bá àwọn Fúlàní tó ń dẹran, àwọn tí wọ́n ń ṣe business wọn legitimately, a bá wọn jà o. Àwọn tó ń fẹ́ràn jẹ́ kó àgbẹ̀, àwọn tó ń lókun bí táwọn èèyàn wá máa gbà, àwọn tí wọ́n ń já àwọn èèyàn gbé, tó ń gbé wọn sínú gbogbo owó ńlá, àwọn la bá dé. Ẹ fún wa láṣẹ láti wọnú àwọn igbó wa lọ, just 2 weeks la fẹ́ lò nílùú yín. Tí governor yẹn dẹ̀ fún wọn láṣẹ, fún wọn láṣẹ nìkan kọ́. Mo sọ lánàá, máa tún tún sọ. Ẹ̀yin governor ṣe ń gba security votes. Gbogbo Yorùbá panu pọ̀ pé bẹ́ẹ̀ bá ti ń rílu ẹkùn ní state yín, towótowó ní kẹ́ máa fi support wọn. Gbogbo epo tó máa lò, tó máa rà sínú mọ́tò wọn, tó máa fi kó state yín, ẹ̀yin lẹ máa gbé. It is part of where you should spend your security votes. Àwọn tó ń pè ní real security ni wọ́n dé yìí. Àmọ̀tẹ́kùn máa wà nínú wọn, mímọ̀ òye ọlọ́pàá máa join wọn, gbogbo Àmọ̀tẹ́kùn, àwọn àtàwọn dá security vigilante nǹkankan, wọ́n máa kún wọn pẹ̀lú ìlú ẹkùn lọ́jọ́ ń wọgbó lọ. Ẹ̀yin ní kẹ́tẹ́, ẹ̀yin governors wa dẹ́ máa take care wọn. Oúnjẹ tó máa jẹ, tó máa fi kó state yìí. Ṣé nígbà bá kúrò ní tán, kúrò lọ́yọ̀ọ́, tán gbàgbà, tán kúrò ní Ọ̀yọ́ State, tán gba Ọ̀ṣun State, tán kúrò lọ́ṣun State, tán gbé Oǹdó State, tán kúrò lọ́dọ̀, tán gbé Èkìtì, tán gba gbogbo state ilẹ̀ Yorùbá yẹn kiri bẹ́ẹ̀ tí wọ́n lọ, ṣé Yorùbá ò ní free ni? Kódà táwọn governors wa gan bá ń gba security vote, wọn kàn máa dà sápò because ọkàn wọn ti balẹ̀ pé security ti wà. Kọ́dẹ̀ fi ṣàwọn nǹkan pẹ́pẹ́pẹ́. A fẹ́ ra mọ́tò fún àwọn ọlọ́pàá, a fẹ́ ra mọ́tò fún Àmọ̀tẹ́kùn, a fẹ́ ra ìbọn fún àwọn èrú ẹkùn àtàwọn kọ́kọ̀ọ̀kan, máa take care wọn, kọ́ máa overhaul wọn dẹ̀ ló máa kù. Fúlàní bá ti wá mọ̀ wọn rẹ̀ as at that time pé no go area nílẹ̀ Yorùbá o, bàbá débẹ̀, wọ́n á fojú wa dánrin o. Ẹ mọ̀ pé tí security bá ti wà, tí wọ́n ti barricade ọ̀dọ̀ wa, ìdùnnú nípa àti ẹ̀rọ ọmọ kan jáde tó lóun ṣetán láti fẹ̀mí òun di, òun ṣetán láti volunteer ara òun. Oríire ńlá ló jẹ́ fún Yorùbá o. Kẹ́nìkan tó wá lọ dìde, káwá lọ máa instigate ẹni tí ò ní kan ṣe, tí gbogbo á mọ̀ pé kò ní kan ṣe, tó ń béèrè kan kó 20 billion wá kóun tó bẹ̀rẹ̀ iṣẹ́. Òun lọ́mọ ogun 5 million, ọmọ ogun 5 million tó ní tán ṣe nǹkan kan látijọ́, tán ṣojú wa, tán ṣojú wọn pa Yorùbá dànù, tẹ́ ẹ̀ ṣe nǹkan kan. Ó wá jẹ́ gbàgbó, ó wá dìde, ìyá mi máa ṣe anything. Gbogbo àwọn bá lẹ Yorùbá ní rárá, láwọn ò sí nínú support, àwọn ò support irú nǹkan bẹ́ẹ̀. What every Yorùbá citizen náà dẹ̀ sọ náà sì nìyẹn wípé àwọn ò support any security mi tó bá dìde, pàápàá jùlọ látọ̀dọ̀ Gani. Irọ́ o, ó lè ṣe ó free, but kó ṣe pẹ̀lú wọn lọ́yọ̀ọ́. Gbogbo other state tó kù, mo dẹ̀ mọ̀ pé kì í ṣe gbogbo Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ nìkan ni, kì í ṣe gbogbo Ọ̀yọ́ State, torí mo jẹ́rìí Ìbàdàn digbí ṣe Ìbàdàn gan ni ká sọ pé ó ní ìlú ẹkùn. So àwọn dá irú Ògbómọ̀ṣọ́ gan, gbogbo wọn ti ń sọ àwọn ò sí lẹ́yìn wọn ti support tálàfin sọ yẹn. Ó sọ tẹnu ara ẹ̀ ni, òun àti Kakanfò kọjọ máa ṣèlú Ọ̀yọ́. Ó táwọn ọmọ Ọ̀yọ́ lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn, àwọn náà jọ ní wàhálà bẹ̀. Àbádẹ́gbọ́ lọ́la pé wọ́n ti pa 50 bẹ́ẹ̀ fún àbádẹ́gbọ́ lọ́la pé àwọn ará Ọ̀yọ́ wọ́n ti mú Fúlàní 200 o. Èmi àjókòó sí màmá yìí wọ́n ní pé tó ẹ̀yìn Gani Adams, òun àtàwọn ọmọ ogun ẹ̀ náà ń ṣiṣẹ́ o. Kódà ẹ̀yìn 50 Fúlàní náà mú láìpẹ́ yìí o, màmá yìí. That is life for me. Bí mi ṣe rí tèmi, màmá fi gbéga pé tó ìbá kí bàbá Gani Adams, àwọn náà ń ṣiṣẹ́ lọ́dọ̀ tí wọ́n bẹ̀ náà o, à ń gbúrò wọn o. Kó ṣàdúró lọ́yọ̀ọ́, torí pé ẹ lè sọ pé kólógìnì kó wá ṣakápò ẹkùn, ẹ̀jẹ̀ awẹ́ o, òkú àsùn o. Ẹ jẹ́ kólógìnì àti ẹkùn kọ́ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀, ẹ kọ́ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Àǹjù wọn ṣe wí lọ́jọ́ ìjà ìlara ò tán bọ̀rọ̀. VDM àti kí náà pé ọ̀gbẹ́ni rárá, Sowore, VDM àti Sowore, ọ̀rọ̀ àjù wọn ṣe wí lẹ́jọ́, ìjà ọ̀lára ọ̀bọ̀ tán bọ̀rọ̀ ni. Kí ló dé Sowore ní ti VDM?
Torí pé nǹkan tí Sowore ń ṣe tó fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, tó fi ń tú àwọn èèyàn jẹ, ní VDM ń ṣe lọ́fẹ̀ẹ́. Gbogbo tóun fi ń ṣe abracadabra sáwọn èèyàn lójú, táwọn èèyàn rò pé ó ń ṣe ń yìí tó fi ń tẹ̀lé, ó ní VDM bẹ̀rẹ̀ tiẹ̀ ló ń ṣe free. Kódà kẹfún ló wá lóhun ò fẹ́ kẹ́ni wá ṣe promo ní rárá, ìyẹn kọ́ lòun wà fún. Ìjà ọmọ ìlú lòun fẹ́ gbè pure, kò ṣe torí owó. Ọ̀rọ̀ VDM kò yàtọ̀ sọ́rọ̀ Ìgbòho. Ìgbòho ń ṣe tiẹ̀, kò ní kò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni, kò dààmú anybody. Bẹ́ẹ̀ náà ni VDM, the same character. Ọdún tán gbé lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Pure security ó ní Ìgbòho wà fún, but VDM òun jàjà, òun já ẹ̀tọ́ fọ́mọ ìlú ni pé irọ́ o, ìyà gbọ́dọ̀ jẹ́ individual o, kò sí tó kàn pẹ̀lú security. Wọ́n bá jíyàn gbé, kò kàn VDM, ṣùgbọ́n bá èèyàn kan jí gbé yẹn gan ní Ìgbòho fẹ́ stop. Bẹ̀tẹ̀ àwọn méjèèjì wọ́n ní character kan pé wọ́n ṣe nítorí owó. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ fún Sowore, torí owó yẹn gan ní Sowore ní ṣe tó fàjọ wọn àti VDM nìyẹn. Bí VDM ṣe respect ẹ̀ tó tẹ́lẹ̀, ó padà padà rí pé Sowore ò ṣe kíní nítorí ìfẹ́ àwọn èèyàn jáde, ó ń ṣe torí àmàlà tó yọ bẹ́ẹ̀, ìjà wá dé. Bẹ́ẹ̀ náà ní Ìgbòho àti Bàbá Gani. Ìgbòho retí k'anybody fóun lówó. Ìgbòho started and he started doing it. Kódò tún náwó àwa rẹ̀ sí àánú ìwọ̀sílẹ̀ lẹ́yìn náà, ṣe máa pa bọ́rọ̀ jẹ́, ṣe máa pa lájà, ṣe máa pa gbẹ́, ṣe máa pa àwọn èèyàn mi, ẹ̀dẹ̀ ń pa wọ́n bẹ́ẹ̀. Ìgbòho dìde. Àmọ́ bàbá wa tó ní tì lọ́hùn, káwọn dàgbàdà kiri kan tẹ̀ pàkẹ́ pé wọ́n ààrẹ ó káwọn ẹ̀ làwọn wà fún. Wọ́n dẹ̀ rí pé iye àtàpọ̀lẹ́ ìwò rí báwọn ṣe rò. He will surely hate him, surely hate him. Àmọ́ bí tọ́rọ̀ ti wá, asárí pé Yorùbá set up fún Ìgbòho, wọ́n lọ invade ilé Ìgbòho. So àmọ́ bí ọ̀rọ̀ ti wá, àmẹ́ tó ṣe, but every body language is látọ̀dọ̀ bàbá area ó fi hàn pé inú bàbá ó dùn sí Ìgbòho, ó fi hàn pé inú wọn dùn bí wọ́n ṣe lọ invade ilé Ìgbòho. Sọ lọ́wọ́n aṣàánú wa. Nǹkan tí mo rí sọ nìyẹn pé lọ́ba lọ́ba gbogbo lọ, àwọn lọ́ba lọ́ba, 90% àwọn lọ́ba lọ́ba, irú bàbá Olúgbọ́n, gbogbo àwọn yẹn ti ń sọ̀rọ̀ pé kò jọ rárá. Tó sọ yẹn failure ni. Àwọn òsínlẹ́yìn Olúgbọ́n, òsínlẹ́yìn Aláàfin láíláí. Irú àwọn Olúwo lè support, àwọn ọmọ àwọn yẹn máa support, tòró Olúwo tẹ́lẹ̀ fún rẹ̀ kò kú against Fúlàní, kò against wọ́n ṣe ń jí Yorùbá gbé, inú ẹ̀ ń dùn ní. Àwọn yẹn lè support. Jẹ́ Yorùbá gbọ́dọ̀ fura kan, Yorùbá gbọ́dọ̀ fura kan. Ṣé lóòótọ́ ní àti Ifá àti Gani Adams àtọ Aláàfin àtolúwo ni wọ́n fẹ́ kí Yorùbá bọ́ lọ́wọ́ jíjíyàn gbé? Yorùbá náà gbọ́dọ̀ jókòó karùn. Ṣé lóòótọ́ náà fẹ́ kán bọ́ lọ́wọ́ jíjíyàn gbé? Lóye jẹ́ pé àwọn àwa tá a jọ mọ̀ ọ̀lù à support pé kẹ́lòmíì tún lóun dìde mọ́. Èyí tí Ìgbòho ṣe yẹn ti tẹ́ wa lọ́rùn. Àwọn ọba náà sọ bẹ́ẹ̀ pé èyí tí Ìgbòho ṣe yẹn làwọn support, ìtàlàfin ṣe làwọn ní soul àti plate number o, àtàṣẹ tó pa o. Ọba agbára gùn mí kó dúró sáyé rẹ̀ lọ́wọ́ àyọnu sí wa. Màá fẹ́ fi wálẹ̀ pẹ̀lú fídíò táwọn bá ṣe ń gbà yẹn tí wọ́n fi pe Ìgbòho pé tó wá ràn wá lọ́wọ́ láti tó fi rán wa létí pé láti ilẹ̀ làwọn bá ti dúró ti Ìgbòho. Then ṣé irọ́ ni mò ń pa pé ọba kan ń pè mí báwọn ọba wọn support Aláàfin? Bó ṣe ṣẹlẹ̀ sí mi lè ṣẹlẹ̀ sí bàbá Èkìtì. Àgbọ́rọ̀ lẹ́nu bàbá Èkìtì náà bó ṣe ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú àwọn méjèèjì yẹn láyọ̀.
Ìka tó bá tọ́ símú la fi ń romú. Àwọn ọba ilẹ̀ Yorùbá kan ti sọ̀rọ̀. Nígbà tí mo wá ń gbọ́, tí mò ń gba ìpè àwọn lọ́balọ́ba lénìí, mo wá wo èmi náà pé èmi náà, Ọlọ́run, mo mọ̀ tí ló kọ náà.
Kábíyèsí o, ṣe ti rí pé ìmọ̀ tí ń wọ̀lú báyìí?
Gbogbo wa la ní láti tún ṣòkòtò wa sán. Ẹ tó bá ní nǹkan àgbà òsílẹ̀ káàárọ̀ òjìrì, mo máa ń sọ gbogbo gbà, ó tán ara ẹ̀. Gbogbo àwa orí adé, ìsìndálẹ̀ tá a gbé lọ́wọ́, ẹ jẹ́ ká gbé dáadáa. Gbogbo ẹ̀ ló lórúkọ tó ń jẹ́. Ọ̀tá ò ní mú wa o. Àwọn èèyàn tẹ̀ ti sọ́ di yẹ̀yẹ́. Ó ṣe nǹkan tó dáa ṣe ẹni bó ti ń wọlé tọ̀ wá báyìí. Ọlọ́run ní mú wa o. Mo rọ gbogbo wa, mo rọ gbogbo wa, àpérò yìí ò kì í ṣe eré o. Gbogbo wa la ló jẹ nílé ta ti jẹun, ebi ò ní pa wá o. Mo mọ̀ pé èèyàn wà nílùú, ṣùgbọ́n oúnjẹ kọ́ la wá jẹ́ bí o. Ò ń ṣe kábíyèsí, olúwa mi ń kí ọ, olúwa mi ń kí ọ la wá ṣe o. Ò ń ṣe òṣèlú la wá ṣe bí o. Wọ́n tún máa ń ní pé ó tó gùn ní kò sẹ́ tó mọ̀ pé tó bá tún lóríta mẹ́ta, á wò bóyá kó yà sọ́tún àbí kó yà sí apá ọ̀rọ̀, ó tún lọ ní o. Gbogbo tí a jogún tó máa jẹ́ kí ó gún tó dẹ̀ gùn, á gùn fún wa o. Gbogbo ẹ̀gbọ́n mi dáadáa tó máa jẹ́ kó gún tó dẹ̀ gùn, á máa gún fún wa o. Ọ̀nà ńlá fún wa o. Alátiṣe olóhùn àti ṣe ara ẹ̀ láì má gba kókó, torí èmi náà mo sọ pé àyè lòdù wákàtí kan lọ. Ìta wá ṣe gangan ní kókó yìí ó láti ti sọ yòókù òyìnbó náà máa sọ. Màá wá mú bí ìfẹ́ kí àwọn bàbá bàbá yìí máa dìde. Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìṣítí lẹ́nu kọ̀ọ̀kan wọn. Mi ò tó torí gbogbo wa lálẹ́ tó lẹ́ka àrò òjìrè o. Ètò wà lọ́dọ̀ lọ́balọ́ba, ètò wà. Ọlọ́run kẹwàá nílẹ̀ káàrọ̀ ìṣítí ní péréte fún gbogbo wa. Wọ́n ṣí gbogbo wa létí lẹ́ka àrò òjìrè. Èèmọ̀ ti wọ̀lú. Gbogbo àwọn tó wà ń lo òyìnbó, àwọn tó wà ní ìdálẹ̀ fún ọ̀fẹ́ wálé mọ́ o. Àwọn ní ìbá òṣèlú wa sí ní ilẹ̀ Yorùbá. Kábíyèsí Ajérò.
Ẹbí gbogbo ọ̀làdé, gbogbo ọ̀tọ̀kùnrin ìlú táwa níbí. Èkìtì ni mo ti wá. Àti tí àwọn ọba méjì ẹ̀ ṣẹlẹ̀, òdìjọ́ kẹta ta tó kọ́ ti ọba Kóró ní Kwara, àwa náà mọ̀ pé àti dé. Bí wọ́n ṣe pa àwọn ọba yẹn, gbé àwọn ọmọléèwé ojú wọn gbé ní Èmùrè Èkìtì, táwọn olùkọ́ wọn tọjọ́ 5 kí wọ́n tó dá wọn sílẹ̀. Iṣẹ́ àkọ́kọ́ máa jíyàn gbé ní Èkìtì. Tó gẹ́gẹ́ bí bàbá wa ti sọ, èèmọ̀ ó ti wọ̀, Ọlọ́run á kó wa yọ. Gómìnà wa ó dìde pè wá àjọ ṣèpàdé. Gómìnà wa sá lọ sí Àbújá, wọ́n dẹ̀ kó 100 sójà ránṣẹ́ láti pé kí wọ́n máa ṣọ́ wa. Ṣùgbọ́n àwọn àgbà rántí wípé nígbà kan ní ìgbà tí General Buhari wà níjọba gẹ́gẹ́ bí president, ó lóun fáwọn kan ní amnesty, àwọn terrorist wọ̀nyí. Ó wá kó lára wọn, kó wọn wọnú sójà, ó kó wọn wọ sínú ọlọ́pàá. Àwọn tó ń kó wá, 100 tó ń kó wá, mélòó la mọ̀ tí àwọn tí oúnjẹ wọn gbádùn amnesty? Tó gbogbo nǹkan wọ̀nyí, ṣẹ́ wà fáwọn ọba láti ṣe, ṣẹ́ wà fún wa láti ṣe o, ṣẹ́ wà fún wa láti ṣe. A ní àwọn ọmọ tí wọ́n gbójú wọ́n lè rọ́jú láti ràn wá lọ́wọ́ láti ṣọ́ ìlú, láti ṣe. Wọ́n báwo la lè fẹ́ ṣe? Wọ́n gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, wọ́n jẹ́ ká Àmọ̀tẹ́kùn ó gbé ìbọn, wọn jẹ́ kó gbé nǹkan jà. Gbogbo ẹ̀ náà wọ́n fi ń rẹ́ẹ̀kì wa ni. Gẹ́gẹ́ bá ti sọ, àti dáko ní ìsìn ó di wàhálà nìkan sórí oko kò sẹ́ẹ̀fù mọ́. Kí la wá fẹ́ ṣe? Ìmọ̀ràn kan tí èmi kàn fẹ́ mú wá òun ni pé a ní ọmọ kan tá à ń gbúròó ẹ̀.
Sunday Ìgbòho tó ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ọ̀hún. Èmi á dábàá dídọ́lé ọmọ yẹn sí ká pè wọlé, ó wá ràn wá lọ́wọ́, ó wá káwọ̀ ọ̀dọ́ múra. Gẹ́gẹ́ bá a ṣe rí àkàndá ọmọ ni Ọlọ́run ló fi ṣe ilé fún alásìkò yìí. Ìmọ̀ràn tèmi nìyẹn, ẹ jẹ́ ká pè é. Nǹkan kí nǹkan tó bá fi lé dànù, ẹ jẹ́ ká gbọ́n dànù. Ó wálé, ó wá ràn wá lọ́wọ́. Ó dẹ̀ sọ pé gbogbo agbègbè wa òun á káwọn èèyàn síbẹ̀. Ó dẹ̀ mọ bó ṣe máa ṣe. Ọlọ́run á fún wa ṣe o. Ẹ ṣe púpọ̀.